Ọ̀pọ̀ èèyàn ìní ìròyìn náà ló yà lẹ́nu nígbà tí wọ́n gbọ́ ìròyìn pé ìyálòde ilẹ̀ Yorùbá tó ṣẹ̀ṣẹ̀ jáde láyé, ìyún Ìyálòde Àlàbá Lawson, ó bímọ fún gbajúgbajà àgbà olórin jùjú àti orin ẹ̀mí lásìkò yìí, ajíhìnrere Ebenezer Obey Fábíyì, tí ọ̀pọ̀ èèyàn mọ̀ sí Bàbá Kọ̀mándà, tó sì jẹ́ pé ọkùnrin kan tí wọ́n ń pè ní Ọrẹolúwa Obey Fábíyì ni wọ́n ní Ìyálòde Àlàbá Lawson ń ló bí fún Ebenezer Obey. Bó tilẹ̀ jẹ́ pé ọ̀pọ̀ èèyàn ni kò mọ̀, ṣùgbọ́n nígbà tí Ìyálòde Àlàbá Lawson tó kú ni ó mà fojú hàn wípé ìyálòde ilẹ̀ Ẹ̀gbá àti ilẹ̀ Yorùbá náà ó bí ọmọkùnrin kan, ìyẹn Ọrẹolúwa Obey Fábíyì, fún ajíhìnrere Ebenezer Obey. Nígbà tí Ọrẹolúwa Obey Fábíyì tó ń bá ìwé ìròyìn Nigerian Tribune tó bá wọn sọ̀rọ̀ ni ló ti jẹ́ kó di mímọ̀ wípé inú òun dùn wípé ara àwọn òbí tí wọ́n jẹ́ olókìkí tí wọ́n láàmìlaaka ní ilẹ̀ Yorùbá àti Nàìjíríà ni òun ti jáde. Ọrẹolúwa Obey Fábíyì sọ fún ìwé ìròyìn Nigerian Tribune wípé ìdùnnú ńlá ló máa ń jẹ́ tóun bá rántí pé Obey àti Ìyálòde Àlàbá Lawson iná bí òun sáyè. Ó lóun súnmọ́ ìyá òun tó dolóògbé náà púpọ̀. Ó ní nígbà tí màmá náà fẹ́ kú, níṣẹ́ ló ránṣẹ́ pé òun àti ẹ̀gbọ́n òun ní orí bẹ́ẹ̀dì. Ó ní màmá náà ti mọ̀ pé òun fẹ́ kú. Ó ní níṣẹ́ ló yọ ìgò kúrò lójú ẹ̀, tó mú ìwé, ìyún gègé àti tákàdá ìwé àti báírò, tó kọ bọ́n ṣe gbọ́dọ̀ ṣe ìsìnkú òun, ó ló kọ sínú ìwé fáwọn. Ọ̀rọ̀olúwa Obey Fábíyì ní omijé gbọ̀n òun, òun fẹ́ sunkún gbà tóun rí tí ìyá òun kọ, nítorí pé òun mọ̀ pé ó ti mọ̀ pé òun yóò kú, ṣùgbọ́n ó lóun ṣọkàn ọkùnrin. Ó ní níṣe nìyá náà gbé ọwọ́ lé òun lórí tó ṣàdúrà fóun, ìyẹn àdúrà dágbére, tó sì gba àwọn nímọ̀ràn. Ó ló jẹ́ kó di mọ̀ wípé òun kò tiẹ̀ fẹ́ ètò ìsìnkú rẹpẹtẹ, ìyẹn ìsìnkú tí wọn yóò bá owó nú jẹ́, tó sì ní ìyá náà bó tiẹ̀ jẹ́ pé ó ti ń ṣe àìsàn tipẹ́, ṣùgbọ́n àwọn dúpẹ́ wípé ó gbé ìgbé ayé rere. Bẹ́ẹ̀ náà ló tún kan sáárà sí gómìnà Dàpọ̀ Abíọ́dún tìpínlẹ̀ Ògùn. Ó ní bàbá náà gbìyànjú púpọ̀, ó ṣe àdúrótì fáwọn, tó sì ní láìpẹ́ làwọn yóò fi ètò ìsìnkú síta. Nínú ọ̀rọ̀ ẹ̀, àjíhìnrere Ebenezer Obey náà jẹ́ kó di mọ̀ wípé òun ṣàbẹ̀wò sí ìyálòde Àlàbá Lawson ní ilé ìwòsàn. Ó ló ṣàìsàn, àìsàn náà gbé agbára tó gbó gidigidi. Kódà ó ní wọ́n fẹ́ gbé lọ sí òkè òkun fún ìtọ́jú, ṣùgbọ́n màmá náà yarí pé òun ò lọ sí òkè òkun o, kí wọ́n fi òun sílẹ̀ ní orílẹ̀-èdè yìí, tí Ebenezer Obey sì ṣàpèjúwe ìyá ọmọ ẹ̀ náà gẹ́gẹ́ bí obìnrin rere àti obìnrin takuntakun tó kó ipa ńlá àti ẹni tí gbogbo ilẹ̀ Yorùbá àti Nàìjíríà kò lè gbàgbé.